Káàbọ̀ sórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Mo tún kí yín káàbọ̀ sí àkọ́tún ètò yín. Èmi olóòtú yín náà ni, mi ò tí ì yorùkọ padà. Bí mo ṣe máa ń sọ, mi kò ní yí padà láéláé. Ẹ̀yin náà máa bá mi gbàdúrà ní tí ì fi yí padà kọ́lọ́ má jẹ́ ń rí. Ọlábísí Àṣùkúnlé ní ọpẹ́ pàtàkì fún Ọlọ́run ọba, ọba tó mú kó ṣeé ṣe ká tún wá sórí ètò lónìí, tó jẹ́ kó ṣeé ṣe kẹ́yìn náà kẹ́ má change channel yẹn, tẹ́ gbé sí channel 157 tàjọ fàwọ́dá. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ ọba tó lẹ́mí mi, tí ó gbé mi tó bá gbà. Kí ni mo fẹ́ ṣe gàrá, kí mo fẹ́ dá, kò sára tí máa fi dá. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí mi ṣe máa ń sọ, tá a bá rántí nǹkan kan, tá a bá ṣáà ti mí ẹ̀mí sínú, ẹ jẹ́ ká máa rántí. Ẹni tí ò ti kú báyìí ló ní gbòkè àti tìsàlẹ̀. Mo ní lónìí gbogbo abala mi pé digbí kan ló sọnù bẹ́ẹ̀, torí kí náà ni? Torí bá pé tá a bá ń sọ pé kẹ́bí wà láyọ̀ àtàlàáfíà, mo ló dá ká máa yànnà náà nǹkan tó jẹ́ kẹ́bí mi wà láyọ̀ àtàlàáfíà. Kí ni nǹkan tá a fẹ́ máa sọ lọ́jọ́ tòní? Nǹkan tá a fẹ́ máa sọ lọ́jọ́ tòní náà ni ọ̀rọ̀ àìrọ́mọbí. Bẹ́ẹ̀ ni, àìrọ́mọbí, orúkọ tẹ̀yìn bá lè fẹ́ má yẹ ká pè wọ́n lágàn, torí pé Ọlọ́run nìkan ló ń ṣọmọ. Tá a bá ní tanra wa, tá à ní dènà pẹ́nu, àwọn tó ń la irú ìṣòro báyìí kọjá wọ́n pọ̀ jáǹtìrẹrẹ. Nǹkan tá a wá lọ ṣe náà ni pé a tọ̀ onímọ̀ ṣègùn lọ. Ṣàwọn pé ẹni tó bá mojú ògùn báyìí la máa ń jẹ́ kó pa bìnírè. Bóyá náà ni mo ṣe tọ̀ onímọ̀ ṣègùn tó ti kọ́ṣẹ́ mọṣẹ́, tó ti pé 30 ọdún ó dín 5 péré, ṣẹ́rí pọ́nà náà ti ná. Mo ní wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àìrọ́mọbí. Ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí n kàbọ̀ sí abala tí mo ti ń gbàlejò lórí ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Mo sọ pé tẹ́ bá ti rí gèlè lórí mi, ó ti yẹ kẹ́ mọ nǹkan tó bá dé. Mo ní tá bá ń sọ̀rọ̀ pé kẹ́bí wà láyọ̀ àtàlàáfíà, ó yẹ ká máa sọ nǹkan tí ó jẹ́ káwọn ìdílé mi wà láyọ̀ àtàlàáfíà. Gbòógì inú nǹkan tó ń da ọ̀pọ̀lọpọ̀ ìdílé lóde òní ò ní pé àìrọ́mọbí. Wọ́n ń sọ̀rọ̀ nípa àìrọ́mọbí, ó yá wa lára láti máa sọ pé ah, obìnrin ni, obìnrin lọ́kàn wá ọkọ máa ń lọ. Torí ẹ̀ náà mo ṣe tọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn onímọ̀ òyìnbó Dr. Charles Ayanbọ̀wálé. Ṣàwọn pé iṣẹ́ tẹ̀yìn bá ti ń ṣe tó bá ti tó 25 years, tó bá dijú, á lè ṣàwọn nǹkan mi. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi kí àwọn ará lè.
Ẹ káàbọ̀ sí orí ètò gbogbo ẹ̀yin ará ilé, a kí yín lọ́pọ̀lọpọ̀. Ṣé àlàáfíà ni a bá yín o? A gbàdúrà pé ètò yìí á tún lè ṣe, á tọ́nà ṣe ní agbára Ọlọ́run lórúkọ Jésù Kristi.
Àmín. Iṣẹ́ ní pọ́wọ́ àdúrà la bá wọlé. Ẹ wọ́n ní tí a bá máa mú ọ̀lẹ̀ jẹ́ ká mú láti ibi pẹ̀lẹ́bẹ. Tó dẹ̀ ni mo fẹ́ máa béèrè lọ́wọ́ dókítà mi pé tá a bá ń sọ̀rọ̀ àìrọ́mọbí ní ìlànà onímọ̀ ìṣègùn, kí ni àìrọ́mọbí gan-an? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Àìrọ́mọbí nílànà oníṣègùn ni tọkọtaya tó bá ti fẹ́ra wọn láàárín ọdún kan, tán dẹ̀ ń bára wọn lò ó kéré tán ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, kì í ṣe dandan pọn ojoojúmọ́, but ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ fún ọdún kan, tán dẹ̀ tí ì bímọ, a nídìí láti ṣe àyẹ̀wò fún wọn.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Wọ́n ti fẹ́ dáhùn ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ béèrè. Tá bá ń sọ nípa ìrọ́mọbí láàárín ọkọ àti ìyàwó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún wa, bí ìgbà wo gan-an lẹ rò pé wọ́n lè máa káyà sókè pé ah ah, àbí àwọn ẹbí gan ń pè wọ́n ti ń wò pé má gbé call wọn tán fẹ́ béèrè, bí ìgbà wo gan-an táwọn olóyìnbó mọ̀ sí pé wọ́n lè raise alarm, pé tán lè rò pé ah, ó dà pé àrọ́mọbí?
Lẹ́yìn àìrọ́mọbí bẹ̀rẹ̀ láti lẹ́yìn ọdún kan tí tọkọtaya tán ti jìjọ ń gbé papọ̀, tán ń lò pọ̀. Kì í ṣe bíi pé kó ti travel oṣù 3, Ká máa kó wálé lẹ́ẹ̀kan láàárín ọ̀sẹ̀ ká sọ àìrọ́mọbí.
kó wálé láàárín ọ̀sẹ̀.
Ó ti tán ti jìjọ gbé, wọ́n ó pọn dandan kán jìjọ gbé fún odindi ọdún kan papọ̀.
Ṣé tí ń gbẹ̀yìn ara lé? Mo lérò pé tí rí ẹ̀kọ́ kan àbí méjì. A bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ báyìí torí pé ká lè lay foundation gidi gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó. Ara àwọn tó pẹ́ ṣiṣẹ́ nílùú Ìlọrin àbí nílùú Àbújá, ìdílé wà nìbàdàn, ẹ wálé lẹ́ẹ̀kan láàárín oṣù, ẹ̀yin kan náà lẹ́sẹ̀ wá gbé fóònù lẹ́pẹ́ kò má tí ì lóyún, àwọn ò ti pè nílé, kò má tí ì ṣẹnu bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká lóye ká tó máa sọ pé àìrọ́mọbí. Ẹ mo fẹ́ máa béèrè lẹ́lẹ́kẹta pé torí ọkọ àti ìyàwó bá bára wọn ní irú ipò báyìí, irú àwọn àyẹ̀wò wo ló yẹ kán ṣe, ló yẹ kọ́kọ́ ṣe? Torí ó mọ́ wa lára, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀, tí wọ́n sọ pé àìrọ́mọbí báyìí, obìnrin yẹn ni nínú kan sọ pé ó ti ṣẹ́yún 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 lélẹ̀ tó yẹ pé lọ́pọ̀lọpọ̀ gbà kò rí bẹ́ẹ̀. Irú àwọn àyẹ̀wò wo ló lè ẹ rò pé ó yẹ kán ṣe ní ìlànà ìṣègùn?
Kán tiẹ̀ tó bẹ̀rẹ̀ àyẹ̀wò, wọ́n bá ti lọ sọ́dọ̀ dókítà wọn, wọ́n ní láti wádìí ṣán tiẹ̀ ń bára wọn lò pọ̀. Èmi ìdílé míì, wọ́n jìjọ ń gbé pọ̀ fún odidi ọdún kan, wọn ò bára wọn lò pọ̀.
Ìjọ ó ro mí, ẹsẹ̀ ń dùn mí, orí ń fọ́ mi. So gbogbo yẹn, tí wọ́n bá ti yẹ̀ wò, tí wọ́n bá rí pé à ó dáni lójú wọ́n bára wọn lò pọ̀, ọmọ ò sí, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ àyẹ̀wò. Àyẹ̀wò yẹn kẹ̀dẹ̀rẹ́ láti máa lọ bí òréré, ó better ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí arákùnrin, ká kọ́kọ́ ṣe arákùnrin. Ọ̀rọ̀ arákùnrin mi àní àwọn máa ti bímọ síbòmíì, kò pọn dandan, ó sì gbọ́dọ̀ ṣe àyẹ̀wò torí nǹkan kí nǹkan lè ṣẹlẹ̀ sí. So lẹ́yìn tó bá ṣe arákùnrin, à á ṣe sperm ẹ̀, èyí tí àwọn olóyìnbó ń pè ní semen analysis, àmọ́ bó ṣe rí. Lẹ́yìn yẹn, tó bá ní ó wà òkè, àṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ lórí obìnrin. Ṣó tiẹ̀ ń ṣe, ṣó ń ṣe nǹkan oṣù? Tó bá ń ṣe nǹkan oṣù, àwa tún mú lẹ́yìn yẹn, nǹkan oṣù yẹn, ṣé láàárín nǹkan oṣù yẹn, ṣé ẹyin ń jáde? Yẹn là ń pè ní ovulation. Ṣé ó ovulate? Tàbá tún mọ̀, tàbá tún ti ṣàyẹ̀wò yẹn, tá a mọ̀ pé ó ovulate, á ṣẹ̀ṣẹ̀ wá lọ sí ilé ọmọ nǹkan, ṣó wà dáadáa, ṣó tiẹ̀ nílé ọmọ àbí kò nílé ọmọ. So àwọn àyẹ̀wò kan tó àyè tó wá pọn dandan láti establish ẹ̀ gangan yẹn ní olóyìnbó ń pè ní HSG, hysterosalpingogram. X-ray ni wọ́n máa ti ṣe yẹn. Jẹ́ pé wọ́n á fi nǹkan sójú ara ọmọbìnrin yẹn, wọ́n á wá wò ó bóyá àwọn ẹ̀yà, àwọn ọwọ́ èyí tá à ń pè ní tube tí ó ń gbé ẹyin wá láti inú obìnrin wá sínú ilé ọmọ ẹ̀, bóyá ó ń ṣiṣẹ́ déédéé, bóyá kò sí ìdènà kankan ńbẹ̀. Tá a bá ti wá ṣe yẹn tán, lẹ́yìn yẹn la ṣẹ̀ máa lọ sórí ẹ̀jẹ̀, la máa wo ẹ̀jẹ̀ wò, la máa mọ bẹ́jẹ̀ ṣe rí, la máa mọ bí gbogbo ẹ̀ ṣe rí, ṣé ó wà déédéé, ṣé kò sí nǹkan míì tó ń fa sábàbí, ṣé kò láìsàn míì, torí oríṣiríṣi nǹkan ló lè fa àìrọ́mọbí. Ìpayà gan lè fa àìrọ́mọbí. So wọ́n ní láti fọkàn balẹ̀. Ìgbà míì kẹ̀lẹ́ tá a bá ṣe gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, a lè má rí ìdí kankan mú. A tún ní ìdàdúrà pẹ̀lú ẹ̀ gan pàápàá. Kọ́lọ́run ṣí ojú dókítà yẹn, ó lè tètè mọ bó ṣe máa ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi. Ẹ rí i pé wọ́n mẹ́nu bà nǹkan kan, orí ẹ̀ ni mo ti fẹ́ gbé. Wọ́n sọ pé wọ́n ti sọ oríṣiríṣi àyẹ̀wò tó yẹ kí ọkùnrin àti obìnrin lè ṣe. Nínú èrò tí wọ́n gan, ọkùnrin gan náà rò pé ó yẹ kó kọ́kọ́ ṣe àyẹ̀wò yẹn, torí pé kí ni ká tó máa di ẹrù lé àwọn obìnrin. Mo fẹ́ máa bèrè yẹn sọ nǹkan kan lórí ìpayà. A rí i pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àwọn ọkọ àti ìyàwó bá wà tán bá rọ́mọ bí, àwọn ẹbí ọkọ pàápàá jùlọ wọ́n ti wò pé bá sọ fún ẹ kó tó fẹ́. Irú ipa wo ni ìpayà àbí nǹkan táwọn olóyìnbó mọ̀ sí stress tó lè dàkún pé èèyàn ò rọ́mọ bí gan nínú ìgbéyàwó?
Ẹ ṣé gidi gan ni. Ṣé rí ìpayà yẹn, ó máa ń da gbogbo nǹkan oṣù obìnrin, ó máa ń dàrú. Torí tí ìpayà bá ti wà, láti inú ọpọlọ ló ti wá. So á affect àwọn èyí tá à ń pè ní organs and the secretion of the enzymes. Kò ní balance, táwọn omi tó yẹ kó bọ́ síbì kan kó lọ síbì kan. Tí ìpayà bá ti wà, gbogbo ẹ̀ máa dàrú. Bí ìgbà téèyàn fẹ́ sáré ńsìn, tí ìpayà bá wà, ẹ rí i pé á làágùn, á ṣe, á mọ̀, ayé á bẹ̀rẹ̀ sí ṣe gbìgbìgbìgbìgbì láti lè sáré. Bẹ́ẹ̀ náà ni ìpayà tó jẹ́ pé tí pressure tó bá ń táwọn aráalé ọkùnrin, àwọn aráalé obìnrin tó bá ti tí wàhálà wọn bá ti pọ̀ jù lórí arábìnrin yẹn, kò tiẹ̀ dẹ̀ ní mọ ara ẹ̀ nínú ara, nínú ẹ̀jẹ̀, nínú omi ara ẹ̀, kò tiẹ̀ dẹ̀ ní mọ nǹkan tó ń ṣe mọ́. Tó jẹ́ pé nǹkan oṣù ẹ̀ gan lè ṣe é. Ìpayà ò dáa rárá.
Ẹ ṣé gan-an dókítà mi, ṣe gbọ́n nǹkan tán sọ. Wọ́n ní ìpayà gan lè jẹ́ kí nǹkan oṣù èèyàn kó sé. Ṣàwọn pé tàbá nímọ̀, á máa fi nǹkan tí ò jọra wọn lá máa fi wéra wọn. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń tan móhùnmáwòrán yín, ẹni tí mo ti ń bá sọ̀rọ̀ látara ni Dr. Charles Àyànbọ̀wálé. Wọ́n ń ṣe OGD, wọ́n kàn jọ wá láti ìlú kan náà ni mo kọ́ àmì àti máa wò pé àà ẹni tí fẹ́ jọ Ọ̀túnba Gbẹ́ngà Daniel báyìí. Nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí náà ni à ń sọ̀rọ̀ nípa ìrọ́mọbí. Kí ni ipa tí àìrọ́mọbí tó ń kó nínú ìgbéyàwó? Mo rí àwọn àwòrán kan, mo lérò pé máa tún nílò láti ṣàlàyé bóyá pẹ̀lú àwọn àwòrán tó láwọn obìnrin míì gan wọn mọ bára wọn ṣe wà. Ẹlòmíì tó bá lọ ilé ìwòsàn tán ní à ìgbà wo ló fi ń ṣe nǹkan oṣù rẹ̀, ṣe lẹ́yìn ọjọ́ 28 ní tá a mọ̀ sí 28 day cycle, ṣé 26 ní? Ẹlòmíì wọn ò mọ̀, ó kàn máa ń wá náà ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún là wọ́n lóye sí.
Àìrọ́mọbí yẹn tó bá ti di pé ó ń ṣẹlẹ̀, tí wàhálà irú nǹkan bẹ́ẹ̀ bá dẹ̀ ti wà nínú ẹbí, obìnrin yẹn wá nídìí láti kíyèsí ara, kó mọ ìjọ́ tí òun bẹ̀rẹ̀ nǹkan oṣù òun.
Kó kọ sílẹ̀, kó mọ ijọ́ tó ń parí nǹkan oṣù òun, kó kọ sílẹ̀. Then tí ó bá lé, kó tún mọ ijọ́ tí ó tún máa bẹ̀rẹ̀ nígbà míì. Then tí ara ẹ̀ láàárín ọ̀sẹ̀ 2 sí ìgbà yẹn, á tún máa ṣọ́ ara ẹ̀. Ìgbà yẹn la fẹ́ mọ̀ bóyá ó ń ovulate. Tí ọ̀rọ̀ bí àìrọ́mọbí bá ti wà nínú ẹbí, obìnrin yẹn ní túmọ̀ láti ṣàkíyèsí ara ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ṣọ́ nǹkan oṣù ẹ̀ bó ṣe ń ṣe, á lè mọ̀ bóyá ó ń ṣe déédéé. Nǹkan oṣù yẹn, ìjọ́ tí ó bá bẹ̀rẹ̀ nǹkan oṣù yẹn, ìyẹn ṣe pọn dandan kó kọ sílẹ̀. Ìjọ́ tó bá parí ẹ̀, kó kọ sílẹ̀. Bẹ́jẹ̀ bá pọ̀ jù ní o, bó jẹ́ bí omi bí omi ní o, kó kọ sílẹ̀. Lẹ́yìn tó bá ti kọ gbogbo àwọn nǹkan yẹn sílẹ̀, tó bá bó bá bára ẹ̀ bá ṣe tún rí láàárín ọ̀sẹ̀, bóyá lẹ́yìn ọjọ́ 10 ni o, lẹ́yìn ọ̀sẹ̀ 2 ni o, bára ẹ̀ bá ṣe tún rí, bóyá ó dédé gbóná wá o díẹ̀ o, ó lè bẹ̀rẹ̀ sí mọ bí temperature ara ẹ̀ ṣe rí. So tó bá mọ̀, ó wúlò. So nípa èyí, àwa rí i pé ẹni tí ó bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní tó bẹ̀rẹ̀ yẹn sí ọjọ́ kejì, àwa ti mọ sí bí ọjọ́ 4 5 tó bá fi bleed, àti mọ bó bá ṣe rí. Then ó ní àwọn nǹkan tó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí grow. Bí irú obìnrin tó bá jẹ́ pé bóyá 28 days ló tún máa rí nǹkan oṣù yẹn lẹ́yìn yẹn, àbí 30 days, a ti mọ̀ pé láàárín ọ̀sẹ̀ 2 o sí ọ̀sẹ̀ 2 léjọ́ kan o, ó yẹ kí ó ovulate o, kí àwọn egg ẹ̀ yẹn kan liberate. Gbogbo irú ọjọ́ yẹn gangan, ó wá ṣe pọn dandan kọ́kọ́ wà nílé àbí kọ́kọ́ ti wà nílé níjọ́ kan àbí méjì síjọ́ yẹn, kí ó ti bá ìyàwó ẹ̀ lò pọ̀. Ìdí tá a fi sọ pé wọ́n ní láti bá wọn ra wọn lò pọ̀ lóòrèkóòrè nìyẹn. Àti bí ó tiẹ̀ jójoojúmọ́, nítorí nǹkan ọmọkùnrin ó lè dúró lára obìnrin fún bíi ọjọ́ 2 kan, but nǹkan tóbìnrin yẹn, egg yẹn, ìjọ́ kan ṣoṣo péré ló máa fi, tó bá ti là, tó ti jáde, tí nǹkan ọmọkùnrin ò débẹ̀, ó di ó tún dọjọ́, ó tún doṣù tó ń bọ̀. Ọjọ́ kan ṣoṣo láàárín oṣù ni ó fi lè lóyún. So tó bá ti mọ bí ara òun ṣe ń ṣe sí, à lè mọ nǹkan tí a máa ṣe sí. Lẹ́yìn tó bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, tó ṣe bẹ́ẹ̀ yẹn, tó ṣe bẹ́ẹ̀ yẹn, tó yẹ pé kò tún bímọ, lára àwọn test tí mo sọ, tí mo pè ní HSG pé ó máa ṣe yẹn, àwa rí ká lè mọ bí ilé ọmọ ẹ ṣe rí, bóyá àwọn tube yìí ní ọgbà míì ó lè dí, ká lè mọ̀ bóyá ó dí àbí kò dí. Bí ilé ọmọ ṣe rí náà ní ojú ara nìyí, ó máa wọ bí a lọ sí àgbàbẹ̀ yẹn. So ìgbà míì, obìnrin ọ̀pọ̀lọpọ̀ kíní ìyá ti dí, tí ẹ pé passage yẹn ò ní ṣiṣẹ́ déédéé. Táwọn passage yẹn ò bá dẹ̀ ti ṣiṣẹ́ déédéé, kò sí bó ṣe lè rọ́mọ bí. Àwọn dókítà ti mọ nǹkan tó máa ṣe sí, wọ́n dẹ̀ ti mọ irú ọ̀nà tí ó máa gbé gbà. Tó bá dẹ̀ jẹ́ pé gbogbo àwọn kíní kò sálébù ńbẹ̀, dókítà ti mọ ọ̀nà tó máa gbé gbà. So ní òde òní yìí, pé àìrọ́mọbí ó yẹ kó jẹ́ ohun ìgbàgbé. Nǹkan tó kàn dé wá bẹ̀ ni àìlówó lọ́wọ́ bàbá àpáyà.
Torí mo fẹ́ bẹ̀rẹ̀ pé gbogbo àwọn àyẹ̀wò yìí, ṣé wọ́n la owó lọ ni, àbí ṣé owó gọbọi ni, àbí owó kékeré?
Á bẹ̀rẹ̀ láti owó kéékèèké. Bẹ́ẹ̀ ni owó yẹn dẹ̀ máa máa lọ sí gọbọi. But kò sí nǹkan tí téèyàn bá fọkàn sí, á ṣe é ṣe, because ọmọ kò ṣeé rà lọ́jà.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tán sọ, tó bá ti di pé ká ra mọ́tò, ká wo pé ṣé iPhone 6 jáde, ká wo gbogbo ẹ̀, ẹ rí bí orí àwọn èèyàn mi ò ṣe hàn. Ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ ìlera ara wa, á di pé àwọn dókítà yẹn wo Ọlọ́run ni, tó bá ti mú mi àdúrà yìí, tó bá ti lo nǹkan tá a fà yìí fún ọ, bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n mo fẹ́ béèrè kan tó jẹyọ nínú ìdáhùn tí wọ́n ń fún mi pé pẹ̀lú àwòrán tán fi hàn mí, ǹjẹ́ àwọn kankan wà fún àǹfààní àwọn ọ̀dọ́mọbìnrin tó wò wá tí wọ́n ti ṣègbéyàwó ní ilé? Ṣé àwọn oògùn kan tiẹ̀ wà, bóyá ń lò, bóyá orí ń fọ́ mi àbí kinní kan mo ti lò ó, ṣé ó ní àkóbá tó lè ṣe fún gbogbo ilé ọmọ yìí gẹ́gẹ́ bí sisi gan kó tó di pé wọ́n dẹni tó níyàwó tó ṣègbéyàwó?
Ẹ ṣe gan-an ni olóòtú. Ṣe rí ìbéèrè yẹn, àti rọ́mọ bíbẹ̀rẹ̀ láti bí ìtọ́jú tí ọkùnrin tó gbà láti ilé bàbá àti ìyá ẹ̀ àti obìnrin náà, especially nípa àwọn obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn obìnrin wa àtàwọn ọmọ wa gbà tán wá wà ní kékeré, Wọ́n á kàn nínú run wọn, wọ́n á kàn fún wọn lẹ́pa oró, wọ́n á fún wọn ní oògùn kan pé kán lò. Kì í ṣe nǹkan tó dáa rárá, because ó yẹ kí wọ́n mú, especially ọmọbìnrin, ó yẹ kán mú un lọ sọ́dọ̀ doctor kó yẹ̀ wò. Kò dìgbà tọmọbìnrin bá bẹ̀rẹ̀ sí ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin kó tó di pé ó ń lọ sọ́dọ̀ doctor. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ènìyàn tó dáa, wọn kì í lóyún, nítorí pé wọ́n á ti ní àrùn inú tílé ọmọ wọn kàn ti wà affected ní kékeré, wọn ò treat wọn, wọn á ní kò tí ì bẹ̀rẹ̀ sí bá ọkùnrin lò pọ̀. Wọn á kàn fún lẹ́pa oró, kìíní yẹn á lọ, á lọ. Meanwhile, ó ti dá oró sílẹ̀. Àwọn nǹkan tó máa ń jẹ́ kí ilé ọmọ dí níwọ̀n ìgbà nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn tó ń ṣèṣekúṣe, tí wọ́n bá ti gbé nǹkan kan ṣe báyìí, ó ti lọ sọ́dọ̀ dókítà, ó ti gbà tọ́jú. Irú àwọn yẹn gangan náà máa ń sábà rọ́mọ bí jù. Ṣùgbọ́n àwọn èèyàn dáadáa, àwọn ni àìrọ́mọbí pọ̀ jù sí ní ọ̀dọ̀ ẹ̀. So ọmọdé láti ọmọ ọdún 6 títí ó máa fi bẹ̀rẹ̀ nǹkan oṣù ẹ̀, ó complain anytime pé, "Ah, inú dùn mí o, kí ní ṣe o?" Wọn ò gbọ́dọ̀ take it lightly rárá. Wọ́n gbọ́dọ̀ mú lọ sọ́dọ̀ doctor kí doctor yẹ̀ wò. Tó bá jẹ́ pé ó fẹ́ nílé ọmọ, wọn á ti fún ní oògùn tí wọ́n ń pè ní antibiotic, á ti treat ẹ̀. Bóyá ó ní discharge ni, wọ́n gbọ́dọ̀ yẹ̀ ẹ́ wò dáadáa, kán mọ nǹkan tó ń ṣe, kán ti tètè treat ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ wa, títí wọ́n máa fi pé 18, 20, wọn kì í fún wọn ní ìtọ́jú tó yè koro. Wọ́n á kàn ní, "À, inú lásán ló ń rùn, kò ṣáà bọ́kùnrin lò pọ̀." Àìbọ́kùnrin lò, ó bọ́kùnrin lò pọ̀, kò bọ́kùnrin lò pọ̀, ọmọbìnrin, nítorí bí Olúwa ti ṣe ojú ara ọmọbìnrin, ó súnmọ́ ibi tí ó ń gbà tó, ó súnmọ́ ilé ìgbẹ́. So àwọn ọmọbìnrin máa ń ní àìsàn ní òrèkóòrè, ó tẹ̀ máa ń tó ẹ̀ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta lọ́dún gbà mí. So wọ́n ní ìtọ́jú nígbàkúgbà. Eléyìí dẹ̀ máa ṣe pé àwọn ọmọbìnrin yẹn tó bá tọ́jú dáadáa, kò ní sí wàhálà lọ́jọ́ iwájú.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ṣe rí i pé ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ, ṣùgbọ́n ẹ̀ǹgẹ̀ kéékèèké torí ìwọ̀nba ìgbà ta ní lórí ètò yìí. Mo fẹ́ béèrè béèrè kan jẹyọ tó wà lọ́kàn mi tí mo fẹ́ béèrè. Àti rí àwọn tó yẹ pé wọ́n bí àkọ́kọ́, bóyá lẹ́yìn ọdún 10 wọn rí mi bí. Wọ́n sọ pé, "Ah, family planning tí mo ṣe ni." Ǹjẹ́ ọ̀nà kan wà tí family planning tó ń gbà láì tó fi ń di póbìnrin bóyá ọmọ ń pé ọdún 10 síra wọn kan tó lóyún lè?
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi ni family planning. Èèyàn tó bá fẹ́ bímọ sí, tó bá lọ, tí kì í ṣe pé ó ṣe ìdánù tara ẹ̀, ó ní ẹ̀tọ́ láti lọ sí ọ̀dọ̀ àwọn tó ń ṣe family planning. Ẹyọ kan ló sì bí, ó sì fẹ́ bímọ sí, wọ́n á ti mọ irú èyí tán máa fún un. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ọgbà, àwa kàn máa ní àyílè ló kàn mí ní ẹ̀ǹtì fún mi, eléyìí mo fẹ́, àá kàn mú ni. Ó máa ń, òun náà lè fa ìdádúró gbà mí. So èèyàn ní láti mọ irú, kéèyàn lọ sọ́dọ̀ oníṣègùn, kéèyàn lè mọ irú èyí tí ó máa lò tó bá sì fẹ́ bímọ sí.
Ẹ ṣé gan, dókítà mi. Ṣe rí i pé mi ò rólé apá kan bá ṣe gba àwọn sisi nímọ̀ràn tí mo béèrè béèrè tó jẹyọ tiwọn. Wọ́n náà ni mo béèrè nípa àwọn tó ti bímọ táwọn Yorùbá máa ń pè ní aláràbí, bóyá ń ṣe labí kan tó tún dọdún karùn-ún, tí dókítà bá ní àyín tí wàá máa ṣe alágo 12, rárá, màá wà ní ṣọ́ọ̀bù ńgbà yẹn, kò lè ṣeé ṣe fún mi, ẹ ṣáà fún mi létọ́ ẹ pé bóyá oṣù kan ni ṣe ti rí nǹkan tó ń dá sílẹ̀ lára wọn. Wọ́n sọ̀rọ̀ kan tó yẹ pé mo rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀. Kí lẹ̀kọ́ tí mo rí kọ́ ń bẹ̀? Wọ́n láwọn tó bá dáa ṣe wọn pa máa ń ṣe lọ́pọ̀lọpọ̀ gbà pé, ah, àmọye ọkùnrin tí Sisi ìfẹ́, ẹ wò bó ṣe bímọ ló bó ṣe ṣègbéyàwó ló tún bímọ pẹ́pẹ́. Àwa táwa sọ pé apara wa mọ́ yẹn, apara wa mọ́ débi pé a tún para wa mọ́ dọ́dọ̀ dókítà, ṣe rí i pé kò tún ṣe nǹkan tó dáa. Bá a ṣe ń dágbére díẹ̀díẹ̀ lórí ètò, mo fẹ́ máa béèrè lọ́wọ́ dókítà mi pé ìmọ̀ràn wo lẹ lè bá mi fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó tí wọ́n lóye ọ̀rọ̀ tẹ́ ti sọ yìí, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ti mú lò bá gẹ́gẹ́ bá ṣe ń sọ látàárọ̀. Ìmọ̀ràn wo lẹ lè bá mi fún ọkọ àti ìyàwó àti àwọn ẹbí ìyàwó àti ọkọ lápapọ̀?
Ẹ ṣé púpọ̀. Àwọn ìmọ̀ràn tá a lè fún yín ni pé ẹbí yín, kẹ́ ẹ ṣe ẹbí lọ́kàn. Èyí tèmi mọ̀, kí ẹbí yẹn dẹ̀ wà lórí ìlànà ẹ̀tọ́, kó wà lọ́nà Ọlọ́run, nítorí Ọlọ́run á gbàkóso. Torí Ọlọ́run ti sọ pé kò sí ẹnì kankan tí yóò tí ó tó máa yàgàn. Ẹnì kankan ò ní yàgàn tá a bá gbọ́kàn lÓlúwa. Ẹni tó bá dẹ̀ yàgàn kẹ̀rẹ́, àtúnbẹ̀ Ọlọ́run, àtún lànà fún wa. So tí wọ́n bá ti marry, wọ́n ti plan Ọdún 2 ni o, ọdún 1 ni o, báyìí o, àmáìlò o, a fẹ́ bímọ o. Wọ́n á bẹ̀rẹ̀ sí gbé ìlànà ìgbésẹ̀ yẹn láti bímọ. Obìnrin náà dẹ̀ máa tára ṣe, á máa lo oògùn tó lè tẹ́jẹ̀ ṣe, àti máa so that kò rọrọ pé ẹ̀jẹ̀ lò ó ṣàn kò ní sí, á ti bẹ̀rẹ̀ sí lòògùn sílẹ̀. Then tó bá dẹ̀ rí pé àwọn lo ọdún kan, kán fi ara wọn lọ́kàn balẹ̀, kán má jẹ́ kí gbọ́n mi tó omi ò tó sí i, kọ́kọ́ tọ́jú ìyàwó ẹ̀. Tó bá tọ́jú ẹ̀ tọkàn balẹ̀, gbogbo nǹkan á ṣe déédéé lára obìnrin yẹn. Kò ní sí pé ọ̀rọ̀ àìrọ́mọbí kò ní wọnú ilé wọn. But tí wàhálà bá dẹ̀ wà, tán ṣe ohun gbogbo lẹ́tọ̀ọ́ létòlétò, tán rí pé ọdún kan mà ti lọ, a máa bára wa sùn lóòrèkóòrè, ọmọ ò mà dé, ó yẹ kán tọ ọ̀dọ̀ dókítà lọ. Kán dẹ̀ má jẹ́ kán gbìyànjú, kán má jẹ́ kí ẹbí bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ wọn, kí ọkọ kó shield aya, káya náà kó shield ọkọ, bá a ṣe fẹ́ nìyẹn. Tó bá tásìkò, nǹkan á jẹyọ pé ẹ rí bẹbẹ, Ọlọ́run á ṣe ìrànlọ́wọ́.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ṣé rí pé wọ́n ti torí pé àwọn jẹ́ dókítà òyìnbó kan wò pé àwọn lòdì sí pé nǹkan tí Ọlọ́run tún lè ṣe. Wọ́n lẹ́yìn tó bá yẹ pé gbogbo àyẹ̀wò tá a ṣe yìí gan-an ó tún jẹ́ èsì tí ò fún wa láyọ̀, kò sí nǹkan tí Ọlọ́run lè ṣe, pàápàá jùlọ Ọlọ́run ló ń ṣọmọ. Wọ́n wá sọ̀rọ̀ nǹkan tó mú nínú ìdùn torí tá a bá ń bá àwọn ẹbí wa sọ̀rọ̀, kò ní dá kíyàwó máa lọ sọ pé ah, ara lẹ́yìn ni mi tiẹ̀ sọ fún yín, test tá a ṣe yẹn wọ́n máa lò ní low sperm count, àmọ́ èmi mi sọ fún yín, eléyìí ò ṣe nǹkan tó dáa. Kí ni nǹkan tá à ń sọ? Ẹ jẹ́ ká fohùn kan sọ̀rọ̀. Ṣẹ́gbọ́n nǹkan tó ń sọ, ẹ jẹ́ ká shield ara wa, ẹ jẹ́ ká dáàbò bo ara wa lọ́dọ̀ ẹbí wa méjèèjì pé ah, ẹ má worry mummy, ẹ má worry daddy, Ọlọ́run á ṣe fún wa lákòókò tiẹ̀. Fún àǹfààní ẹ̀tẹ̀ ẹ̀ṣẹ̀ ń tan mọ́ màwòrán yín, ṣé ká má parọ́ ẹ̀ ti miss nǹkan tá a ti ń sọ látàárọ̀ náà ni àìrọ́mọbí. Ẹni tó ti ṣàlejò mi lónìí ni Dr. Charles Ayanbọ̀wálé. Nǹkan tó mọ̀ nípa ìdáadáa la ti ń sọ, so ẹ má kó ọ̀rọ̀ wa dànù, ẹ jọ̀ọ́ ẹ mú lò. Bá a ṣe ń parí lórí ètò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nǹkan méjì báyìí lẹ́bí aláyọ̀ dúró fún: ká jẹ́ kí ẹbí wà láyọ̀ àtàlàáfíà àti ká kéde àrùn kò gbóògùn HIV and AIDS pẹ̀lú àwọn àrùn kéékèèké mi tá mọ̀ sí tropical disease. Inú ẹ̀ láti rí Ebola tó yọjú sí wa yìí. Dókítà mi kan tó máa bá mi sọ̀rọ̀ lé lórí lónìí ni ìṣe pàtàkì ìfọwọ́ wa. Ẹlòmíì, àwa gan la máa sọ fọmọ yẹn pé tètè lọ gbóúnjẹ lórí tébù, ọmọ tó jáde ní toilet nígbà táwa ìyá gan ò sọ, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́ bá mi gbà wọn ara lé nímọ̀ràn.
Ìmọ́tótó ó borí gbogbo àrùn mọ́lẹ̀. Tó tún wá yọ sí wa ìta rí pa Ebola, a rí pé tá a bá fọra kanra ni, tá a bá fọwọ́ wa ni. So a need láti máa ṣanwọ́ wa kó tó di pé a jẹun. Tá a bá bọ̀ báyìí, bí ò tiẹ̀ tí ìjó ń jẹ gan, torí gbà míì a máa ń mọ́wọ́ sẹ́nu. So tá a bá ti ṣe nǹkan kan tó jẹ́ nǹkan ìgbín, ẹ jẹ́ ká fọwọ́ wa. Ẹ tí ò bá dẹ̀ lówó tó tí ò lè ra Dettol, tí ò lè ra tọ̀hún, ó jẹ́ yọ̀ lásán ló fi sómi ńgbà míì tó ṣọwọ́ yẹn, àrùn ló máa pa gbogbo àrùn bẹ̀ ni. Ká dẹ̀ máa nu àwọn ilé wa lóòrèkóòrè. Àwọn abọ́ wa ká tó fi jẹun, tá a bá ti fọ̀, ká má la ti fọ̀ nìkan, ká tún nù ún kó tó di pé a bu oúnjẹ sínú ẹ̀. Ká dẹ̀ máa make sure pé oúnjẹ wa kò tutù jù kó tó di pé a bẹ̀rẹ̀ sí jẹ. Ká má ṣílẹ̀ sí ṣinṣin. Ká má oríṣiríṣi nǹkan ló lè fa. O bá fẹ́ dìde di oúnjẹ, ká mú oúnjẹ wa ká bò ó, ó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣe ti gbọ́ nǹkan tó ń sọ? Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Wọ́n ló lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò ń ṣe nǹkan tá a lè fi 30 ìṣẹ́jú ta ní lórí ètò yìí, kò ń ṣe nǹkan tá a lè fi sọ. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ yín pé mo pè yín, ẹ jẹ́ mi ní gbogbo ìgbà bàbá ti pè yín bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ṣé ẹ ti mọ nǹkan tá a ti sọ? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú lò. Gbogbo àtàwà tí ìrọmọ bí nǹkan, ẹ jẹ́ ká wojú Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè ṣọmọ lákòókò tiẹ̀, kò ń ṣe lákòókò tiwa. Mo ní kò ní jù balẹ̀ ní abala tí mo ti ń gbàlejò lórí ètò yẹn, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí yín káàbọ̀ padà sórí ètò yẹn, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí Aláyọ̀. Mo lérò pé ti gbádùn nǹkan tí Dr. Charles Ayanbọ̀wálé bá wa sọ. Ṣe wá rí ẹ rí i pé púpọ̀ nínú àwọn onímọ̀ ṣègùn tó bá ti dìmọ̀ ṣègùn wọn, ó bá sọ pé tàbá ti ṣe lè kó sí ìrètí rárá, àwọn ò sọ bẹ́ẹ̀. Wọn yọ tọlọ́run kúrò torí pé wọ́n jẹ́ onímọ̀ ṣègùn. Wọ́n ní tó bá yẹ pé gbogbo èsì ìdánwò nǹkan tá a ṣe gẹ́gẹ́ bí àyẹ̀wò ara wa, orí ipa náà ló bọ́ sí. Ó túmọ̀ sí pé ká sá tọlọ́run lọ. Ṣé wọn pé Ọlọ́run nìkan ló lè ṣe, òun lọ́ba tó ń fúnyàn lọ́mọ, òun lọ́ba tó lè jí, òun lọ́ba tó lè pa. Bẹ́ẹ̀ náà ni ìkáwọ́ rẹ̀ náà ni gbogbo agbára bẹ́ẹ̀ yẹn wà.
Mo lérò pé ti fẹ̀mí bá gbogbo nǹkan tá a sọ lọ, gbogbo àyẹ̀wò tó yẹ ká ṣe, gbogbo àwa tá lọ́mọbìnrin nílé táwọn ò pé kínní ṣe rí nǹkan tán sọ, ó jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́ díẹ̀. Wọ́n sọ pé àwọn tó bá dáa ganan máa ń ṣe wàhálà ọmọ, àwọn tí ò dáa yẹn, àwọn ọmọ bó ṣe ń ṣàyẹ̀wò ara wọn. Ẹ jẹ́ ká rẹ́kọ̀ọ́ kan tàbí méjì kan, gbogbo àwa tá ti rò pọ̀ lọ́jà àrọ̀lẹ́ ni wọn, àwọn ọmọ bó ṣe ń tọ́jú ara wa, àwa táwa la para wa mọ́nà nǹkan kò sígbà tá a délé ìwòsàn rí fún nǹkan kan. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ bó yẹ pa arán aṣọ gan tó ya, á gbé lọ́dọ̀ télọ̀, bó tiẹ̀ jẹ́ pé a máa lo mọ́tò. Tá bá ráwọn tó lo mọ́tò bóyá láàrin ọdún kan wọ́n ó gbé lọ pé ẹ bá mi wo bó ṣe yẹ ká ṣe àgọ́ ara wa náà nìyẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká tọ́jú ara wa dáadáa. Mo ní ṣàwọn pé tá a bá ti dé láti abala tí mo ti ń gbàlejò, torí pé kò sí iṣẹ́ ìmọ̀ra yín bẹ́ẹ̀, torí pé kí náà ni mo tọ onímọ̀ ṣègùn lọ ni. Mo ní màmá gbà wá nímọ̀ràn ni. Ìmọ̀ràn mi lónìí lọ sọ́dọ̀ àwọn tá a ti ń wojú Ọlọ́run bóyá fọ́dún díẹ̀ àbọ̀dún tó tiẹ̀ pẹ́ ni. Nítorí wá máa ń dùn yàn tó máa ń káyàn lára jù ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni aláwọn tó súnmọ́, ẹ má yẹ kí n sọ pé mo mọ nǹkan tẹ̀ ń là kọjá, torí pé téèyàn ò bá tí ì wọ bàtà tẹ́nìyẹn ń wọ̀, ẹ má yẹ ká dẹnu mọ́ pé a mọ nǹkan tá ń là kọjá. Nǹkan tá à ń sọ náà ni wípé lórí ètò wípé kẹ́ ẹ gbọ́kàn yín sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má yẹ ká tira wa lọ́gbọ̀ngbọ̀n. Mo mọ̀ pé ó máa ń dùn àwọn tó bá yẹ pé ọkọ wọn gangan ló já ìbálé wọn, ó jẹ́ nǹkan tó máa ń dùn wọ́n púpọ̀. Wọ́n á fẹ́ lè sọ fọ́lọ́run pé kí ló dé ní ìranù, ní ìṣẹ̀ṣekúṣe, mo para mi mọ́. Gbogbo nǹkan tá a fi máa bọ́lọ́run sọ̀rọ̀ náà nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé dájúdájú olóòótọ́ lọ́lọ́run yóò dá wa lóhùn, torí òun nìkan ló ń ṣọmọ. Ẹ má yẹ ká tójú bọ ibi tí a tójú bọ̀ o. Ṣé ẹ mọ̀ pé téṣù bá máa fúnyàn ní fìlà, á béèrè odidi orí lọ́wọ́ èèyàn ní kí wá láǹfààní ẹ̀. Ó ní kò ní jù báyìí lọ lórí ètò lónìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run bàbá tó mú ká tún parí láyọ̀ àtàlàáfíà. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tó wà lẹ́yìn ẹ̀rọ tó jẹ́ kẹ́ ẹ máa rí mi, kẹ́ ẹ tún máa gbọ́ mi lágbọ̀ọ́yé. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ ẹni tó ti ṣàlejò mi lónìí, Dr. Charles Ayanbọ̀wálé náà ni mò ń perí. Gbogbo ẹ̀yin onígbọ̀wọ́ ètò tó fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí náà ńkọ́, ẹ fìwé ṣọwọ́ sí wa, kò ń ṣòwò tó ga jara lọ la máa bí yín. Ẹ dẹ̀ rí nǹkan tẹ́ fi owó yín ṣe gan báyìí, bọ́jà yín ó ṣe máa ta wàràwàrà. Mo ní ẹ jẹ́ kí n lọ máa fàdà gbá ètò ọ̀rọ̀ṣẹ́ bí aláyọ̀ tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni mi lè yorùkọ yẹn padà láéláé. Mo lọ́rọ̀ bí ayọ̀ bí ayọ̀ báyìí kò ní tán nílé yín, ọ̀rọ̀ bí ayọ̀ bí ayọ̀ báyìí kò ní tán nílé tèmi náà. Ó tún dìgbà kan náà ńkọ́. Ó dàbọ̀.